Àgbàlagbà àgbàlagbà tí wọ́n ti lọ nínú ilé Balógun Ajíkòbí, bẹ̀rẹ̀ lórí bàbá wa Balógun àkọ́kọ́, ó fi wá lórí bàbá wa Balógun Ajíkòbí tá a torí wọn jókòó yìí, bàbá wa Alhaji Isahaqa Yusuf ọkùnrin jẹ́. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Àwọn Dáúdù Dáúdù tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Àwọn ìyá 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 lójúlé kọ̀ọ̀kan ládùúgbò wàlé wàlé Balógun Ajíkòbí, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Àwọn sàmàrí Ọlọ́run tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Ojúlé kọ̀ọ̀kan ládùúgbò Balógun Ajíkòbí, gbogbo àwọn àgbàlagbà kan ti lọ lójúlé kọ̀ọ̀kan náà, sàmàrí inú ilé náà. Èdè rí àwọn ìmáàmù, ìmáàmù Ajíkòbí, ìmáàmù Ajíkòbí, ìmáàmù Ajíkòbí, tó fi wá lórí ìmáàmù Ajíkòbí bàbá tèmi Alhaji Alao.
Rahimahullahu ta'ala.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Bàbá wa Dáúdù tòní, Ọlọ́run jẹ́ á rí yín pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ á rí yín pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ á rí yín pẹ́.
Àmín.
Nítorí ọmọ Ádámù òfin sí yín lọ́dọ̀, Ọlọ́run má jẹ́ wọ́n béèrè ẹ̀ lọ́wọ́ yín.
Àmín.
Ọlọ́run kọ́mọ́sì jẹ́ kánjú kú.
Àmín.
Ọlọ́run jẹ́ kú dáadáa.
Àmín.
Ọlá ìyá àti bàbá tẹ̀yìn náà tara wọn jáde.
Àmín.
Ẹ dákun, olúkálukú ká ṣe àmín dáadáa, ẹ dákun.
Àmín ya Allah.
Àmín.
Àmín.
Àti àwọn aṣáájú wa níjòkó, bọ́dà wa, bàbá wa Alhaji Aliyu Ọba Ajíkòbí, Ọlọ́run jẹ́ á rí yín pẹ́.
Àmín.
Àti gbogbo tí ń jọ́ máa lé pátá láyé yọ ẹnìkan lẹ̀, gbogbo yín la kí. Àwọn aṣáájú wa tí wọn ò sí ń jòkó tó pé wọ́n bẹ ní ìlátàárọ̀, àmọ́ torí ìdíwọ́ kìíní kejì ni ò jẹ́ rí wọn jòkó báyìí. Nítorí wọn bá ṣe fẹ́yìn tẹ́ ẹ jókòó yìí, bá wa ṣe fáwọn tí ò sí jòkó.
Àmín.
Ní a bá pè yàn bí ọ̀rọ̀ ọkú, ikú náà ní kí n ṣe wá sí. Àmọ́ Kùránù wọn ló ṣe bí àná ìjà sunkún sí.
Ọlọ́run yóò wá wọlé ìṣirò ara rẹ̀, yóò bá wa kẹ́ bàbá. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Níbo là á ti ń bọ̀? Níbo là á ti ń bọ̀?
ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين.
Ọlọ́run tẹ rí ni ọba àrà ni, ẹni ẹrò pé ò lè níláárí, Ọlọ́run ni mo sì sọ ẹni tí ò níláárí.
ثم خلقنا نطفة علقة.
Ibi tí èyí ti ń palẹ̀ mọ́ yín bọ̀.
وخلقنا العلقة مضغة.
Bàbá wa Dáúdù, Ọlọ́run ó dúró tì í.
وخلقنا المضغة عظاما. وكسونا العظام لحما.
Gbogbo nǹkan yáyá ọwọ́ mi ló wà.
ثم أنشأناه خلقا آخر.
Kọ̀sẹ́dá mi tí mo dá gbogbo yín ni mo dá mọ̀.
فتبارك الله أحسن الخالقين.
Ibi yóò wọ ẹ lè lọ, nǹkan yóò wọ ẹ lè máa ṣe, ẹ lọ gbà pé dandan ni ikú, ẹ tọ̀ ikú wò.
ثم إنكم بعد ذلك لميتون.
Ẹ máa gbọ́ Àlùkùránì.
ثم إنكم يوم القيامة تبعثون.
Ibi yóò wọ ẹ lè lọ, ọ̀nà yóò wọ ẹ lè gbà, ẹnì yòówù tó lè bí yín sáyé, ẹ tọ́ kú wò.
ثم إنكم بعد ذلك لميتون.
Ìbẹ̀nu yín ẹni wọ́n pè ọ̀sán kú, Kùránì ló wí o.
ثم إنكم بعد ذلك لميتون. ثم إنكم يوم القيامة تبعثون.
Ànábì Ádámà alayhi salatu wa salam.
عليه الصلاة والسلام.
Ìgbà mo fẹ́ da èmi Ọlọ́run, ẹni tí gbogbo ẹ̀ ta, tí gbogbo wa tara ìwáyé, ìgbà mo fẹ́ da, mo wá lé àwọn màláíkà, ẹ lọ́ọ́ bu yẹ̀pẹ̀ wá, ẹ bu bí ó ga, ẹ bu bí ó kéré, ẹ bu bí ó pọ́n, ẹ bu bí ó funfun. Làáfin ríra wa nínú ayé, lára àwọn míì nínú ẹ̀dá Ọlọ́run tó funfun,
أكرمكم الله.
ara àwọn míì tó pupa, ara àwọn míì tí wọ́n dúdú dúdú tí wọ́n tún ju dúdú tiwa lọ.
أكرمكم الله.
Wọ́n bu yẹ̀pẹ̀ náà di mọ́dá nẹ́bí Ádámà. Ẹ̀ẹ̀kan náà kọ́ mọ́dá nẹ́bí Ádámà bí ọ́yá.
عليه الصلاة والسلام.
Òní sùlálàtì.
ولقد
Ìpele nípele ni mo fi dá nẹ́bí Ádámà.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Inú ẹrọ̀fọ̀ ni mo sì fi dá.
ثم جعلناه نطفة في قرار مكين.
Nílòjọ́ jásí pé gbogbo nǹkan bá fẹ́ ṣe máa wo ẹ̀yìn wò, máa wo wájú.
ثم خلقنا نطفة علقة.
Ẹni tí ọ̀dà tó sì lóhùn dáa, gbogbo wa lọ́lọ́run ó tú àṣírí wa wọ́n àlùkìyàmà, yóò tú àṣírí everybody. Àáfàá tí ọ̀dà tó lóhùn dáa, àṣírí yóò tú wájú Ọlọ́run jọ àlùkìyàmà. Ẹ̀rí ó tún ká Ọlọ́run lánàá àyà kan, ó ní yawma tubula sarair.
يوم تبلى السرائر.
Níjọ́ tẹ̀mí Ọlọ́run máa fa aṣọ àṣírí yín yaba yìí pé àlàyé àṣẹ bí gbogbo ẹ̀ ṣe bàjẹ́ ni àṣẹyìn ni.
فما له من قوة ولا ناصر.
Fàmàlẹ́wò min quwwatin wala nasir. Àbá ló mọ́ta.
فما له من قوة ولا ناصر.
Kùránì dùn púpọ̀. Ẹ ń bàbọ̀ orí yawma tubla sarairu fama lahu min quwwatin wala nasir. Ẹ wo Ọlọ́run ó ní bàbá wa dìjọ́ náà tí n bá ń faṣọ àṣírí ìyá báyìí tẹ́ ń bá wọn ríra yín. Àṣé ẹsẹ̀ tó pa àwọn aláàjì àṣẹyìn nù. Kí wọ́n ṣe fún yín tó báyìí. Àṣàwọn aláàjì àtọ́ òun pé ńgbà tí n bá jẹ́ ọ̀ràn lọ kò ní fẹ́ mi máa bá ń so. Ebe òbí ma nígbà kìí á máa sí rírì òtún.
يوم تبلى السرائر.
Bí n bá wá ń tú àṣírí ńjọ́ náà fama lahu min quwwatin wala nasir. Ẹ kò sólù ẹ lórí ẹnìkan tí ó stand fún yín tí ó kóhun lágbára àbí yóò ràn yín lọ́wọ́ kò sí ńjọ́ náà. Ẹ wọ́n náà bí ti sọ̀rọ̀ bí ìgbẹ́ nìkan lè takò ẹ̀.
يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر.
A ẹ lè rọ́nà gbà. Ẹni ó wáyé asánjù láyé lẹni tí ò sin lọ́hùn. Obìnrin tí ń bẹ ní ọkùnrin tí ń bẹ ní tí wọ́n á gbé wàláì báwọn náà bá tiẹ̀ bá dánmọ 40 ọdún àwọn abẹ lọ́hùn ká máa kírun. Tá à ń sọ fún ọkọ ọ̀dọ̀gbọ̀n ọdún tó ń lọ dàkọ̀ 40. Bọ́ọ̀ bá ti máa kírun wákàtí márààrún ọ̀rọ̀ ayé wa ayé asán lọ wa bí ìmánì rí ọba ti dá ọ̀rọ̀ ayé wa ìmánì ẹlòmíì ọ̀dánù wa. Àwọn ọmọ ànábì Ádámà àwa là á máa wo ojú. Ọlọ́run lèmi ò wo ojú, ebe mi mo dá yín, ebe mi mo lójú ọmọ àjọjú, ebe mi mo létí ọmọ àjẹtí, ọwọ́ yín ebe mi mo ní ọmọ àjọwọ́, ẹsẹ̀ yín ebe mi mo ní ọmọ àjẹsẹ̀, gbogbo tí ń bẹ nínú ara yín ebe mi Ọlọ́run náà mo dá wọn, mo sì ní instrument mi Ọlọ́run ni máa ṣiṣẹ́ máa function. Àmì mi Ọlọ́run kí lèmi ń wò lára yín? Ń wá wọ ọkàn yín, èmi ò wojú, ń wọ ọkàn. Bóun lọkàn rẹ rí? Ṣé bó ti rí iná ló ti bá déwájú Ọlọ́run? Ṣé bọ́kàn rẹ ti rí iná ni kó sì ká ọmọ? Ṣé bó ti ń fèrí mùkùn ṣèkà ṣé bẹ́ẹ̀ náà lọ ikú ó sì ká ọmọ báwọn náà? Wẹ́rẹ́ báyìí náà ni ebi wẹ́rẹ́ náà lágbọ́ ti bàbá Balógun Ajíkòbí wẹ́rẹ́ náà lágbọ́. Bàbá kan bẹ́ẹ̀ nínú àwọn jàmáà mi ládùúgbò mi ti ń gbé. Bàbá Abẹ́òkúta là ń gbé wọn. Èèyàn dáadáa ni bàbá náà. Wọ́n jókòó. Nígbà wọ́n jókòó láàárọ̀ yìí nùbá wọ́n ní mo fẹ́ wọ tọ́lẹ̀tì. Bàbá Abẹ́òkúta sì wọ tọ́lẹ̀tì. Ọmọ ìyá mi lọ́ọ́ tún àníyàn rẹ̀ sí lérí yóò máa bàjẹ́ níṣẹ́ wọ́n gbọ́ngbọ́n á máa dà á bí kú bá ká ọmọ ọ̀daràn wájú ọlọ́jà kìáma.
يوم تبلى السرائر.
Bàbá Abẹ́òkúta wọnú tọ́lẹ̀tì ó tilẹ̀kùn, ìyàwó rẹ̀ wá ń pè alájì àwọn kan béèrè yín ba ẹ tilẹ̀kùn ni. Ó ní mo tilẹ̀kùn kó má wàá sí pé òórùn yóò máa jáde ni mo tilẹ̀kùn ni. Ń sì ń bẹ lórí kíní tí ń sì gbọ̀nsẹ̀ lọ́wọ́. Mo lọ tán sí ọ̀rọ̀ ra wọn pé jẹ́ nǹkan tán wọn pé no bọ́ pàṣẹ máa bá kí ni wọ́n wo ni ìwọ tó kú tí tùrọ̀tùrọ̀ ó ṣiṣẹ́.
فما
Ìwọ tó kú tí a ti ń ta ẹ̀wọ́ pé à èmi ò bá mọ jẹ́ gbèsè ra ni ìyẹn ìsanwó wọ́n yà tá tán wọ́n yà gbé ládùúgbò mi ni. Kí la wá sí láyé? Àwa sí náà. Njọ́ tá ní Muhammad múrun bọ̀.
صلى الله عليه وسلم.
Bàbá ṣe pé ìrun tó gbé dé là ń kí ni àní ṣiṣẹ́ kan láyé ìrun la máa kí. Wọ́n ń dá a padà ní eléyìí pọ̀ tani ọ̀bọ̀ kí, eléyìí pọ̀ tani ọ̀bọ̀ kí, ọwọ́ akú márùn-ún. Tọba mà pé wọ́n tọba bá wa kí wákàtí márùn-ún ọ̀daràn láyé ọ̀dà wájú ọlọ́run já kìyàmù. Kí ló wá ṣe láyé? Òun pé ọmọ ọ̀la oorun kàn ọ́ ọlọ́ọ̀wé ọgbọ́n yàrá nù ó fi pàfún sábíà méjèèjì à ń gbọ́dọ̀ wọn ó fi ìrun rọ̀ yín lọ́rùn ó fi yíwùn rọ̀ ọ́ lọ́rùn.
Ọlọ́run jọ da fún ìyá Fàtáyì, ìyá Fàtáyì ìyá wa ládùúgbò ní ilé olórin kan. Kọ̀sẹ́ tí ó kunu wa yìí tí ò ní mú kúnkúnkún díẹ̀ báyìí lọ ni wọ́n fi pé ẹjẹ́ àṣàdúrà fókù. O lè máa rìn kiri ọmọ rìn kiri rí ọmọ mi ní bá da lọ́dọ̀ tiẹ̀ ìní da lọ́dọ̀ ilé bá a ṣe wá lọ ayé nù. Dídá tó ò ní da ni ọwájú ó fúyẹ́, mọ́jọ́ jẹ́ dídá burúkú, mọ́jọ́ jẹ́ dídá tí bà nǹkan jẹ́, mọ́jọ́ jẹ́ dídá tí dà nǹkan rú. Kọ́ rántí ijọ́ tí wọ́n sùn ọ́ rúgúdú tá a máa dì ọ́, àwọn ọmọ rí ọmọ wọ́ tá à ń dì ọ́. Kọ̀sẹ́ tí ó gbé à ẹ má di àwọn Alájí bá wọn á dì ọ́, á dì ọ́. Àtọ́ ṣáájú wa lọ wọ́n dì wọ́n náà ni. Gbogbo ẹni tí bá bẹ́ẹ̀ di pé nǹkan ò ní dáa, ẹ dákun ẹ lọ́ọ́ fi kú ṣe wá àti fún ara yín péjọ kan yàrá yín ó di yàrá ń yàrá. Afọ ọlọ́jẹ̀.
تفكر يوما لا يومين.
Ọmọ ìyá mi tí bá ń bẹ wá sí i máa ronú ọjọ́ kan, ìjọ wo tíjọ́ ní kò ní péjọ méjì, ìjọ kan náà ni.
يوم ينعاك.
Yẹ́wò mọ̀ kí ló pé?
يوم ينعاك.
Afa Brazaki alomata yẹ́wò mọ̀ yù ní hàákà máa rántí ìjọ wò pé méjì. Yẹ́wò mọ̀ yù ní hàákà ìjọ tí wọ́n tún fọ̀ rẹ̀ pé Allahu Akbar. Wọ́n lọ dákẹ́ nìkan dàbí ní wọ́n ló kúrú sí. Máa rántí ìjọ tí wọ́n tún fọ̀ rẹ̀.
يوم يبكون.
Bànkàjẹ́ bànkàjẹ́ dànkaru dànkaru. Ọ̀fọ̀ tí ń bẹ lẹ́nu ẹlòmíì torí yọ bànkàjẹ́ ojú ta sípa Ọ̀yọ́ lọ. Lérí yọ bànkàjẹ́ yìí náà níbà ó sì rántí ikú. Yawmun yun'aka ìjọ tá a máa túfọ̀ rẹ̀.
يوم يبكون أهلك لفراقك.
Máa rántí ìjọ tí wọ́n máa sunkún nítorí pé ààrí ọmọ inú ilé tí bàbá Balógun jòkó ni àwọn ọmọ di ti káàrún. Wọ́n bẹ̀ ń ká nísìn. Bàbá tí ń làágùn pàkà lọ́sàn-án tí gbogbo ẹ̀ gbóná ni àwọn bẹ̀ nínú sàárè bẹ̀. Tèmi ń bọ̀ wá bá mi, tiẹ̀ náà ń bọ̀ wá bá ọ.
لأن الله أذل الإنسان بالموت.
Torí pé Ọlọ́run ọba Ọlọ́run yẹ̀yẹ́ ọmọ nàbì Ádámà gbogbo wa yìí ọ yẹ̀yẹ́ wa pẹ̀lú kíni? Pẹ̀lú kú. Ó kù. There is no doubt about that. Ah, ó kù. Bá a ti jókòó lórí iṣẹ́ àyè nìsín, ẹnìkan ní ó ṣe wá sí ìjọ tí Buhari Musa náà bá kú láyé.
الله.
Bó ti jókòó lórí iṣẹ́ àwọn pẹ́lẹ́ lọ ẹ̀ alọ́ ọbẹ̀ ní abẹ́ tẹ́ǹtì kan. Bó ti jókòó lábẹ́ tẹ́ǹtì wọ́n bọ̀ wá jókòó lábẹ́ tẹ́ǹtì tiẹ̀ náà. Bí tiẹ̀ bá rí bẹ́ẹ̀, tí ẹ bá ṣàgbọ́jú bánú, tí wọ́n pé kò sí tẹ́ǹtì kan, ẹnìkan mọ́tò sí àkán, ikú bànújẹ́ lélẹ́yìí, bí kò rí ọ̀bá rí bẹ́ẹ̀.
فلا تفخر بمال الدنيا.
Bàbá wa bùn olówó òrìṣẹ́nu kẹ́mú, wọ́n fi ṣe báyìí. Àwọn tó ní lánàá, àwọn tó ní lánàá, wọ́n lọ náà ni.
ولا تفخر بملك الدنيا.
Bàbá bùn ọlọ́lá ayé pọ̀ olú ọlá lọ́wọ́. Wọ́n fọlá rẹ̀ ṣe fáàrí. Àwọn kan lọ́lá jù ọ lọ, ayé ti gbàgbé wọn, àwọn tí ó sọ̀tàn wọn ò sí láyé mọ́.
وبمنصب الدنيا.
Bàbá sì ó lónípò. Oh, His Excellency, you are governor of Kenya, you are minister of Kenya, and mọ̀jẹ̀ ó gùn ọ́ gìràgìrà kó fi gbàgbé Ọlọ́run. Àwọn tó nípò ju tiẹ̀ lọ lánàá, wọ́n ti lọ.
وبشرف الدنيا.
Bàbá ní ọ̀gá nínú ayé máa rẹ̀ yẹ gíga rẹ̀ ń máa rẹ̀ ńlẹ̀. Àwọn kan ga ju tiẹ̀ lọ, a ti gbàgbé ìtàn wọn.
لأن الموت ينسخ كل ثياب الفاضل.
Torí pé gbogbo aṣọ ọlá, gbogbo aṣọ owó, gbogbo aṣọ ọ̀pọ̀, ikú ni ó yà á máa wà lá. Ikú ni ó yà á máa wà lá.
فالموت راحة، فالموت يكون راحة للصالحين.
Àmọ́ àfa Brazaki, ẹ wá wo kú.
يكون راحة.
Òun ni ọmọ wa jẹ́ sinmi
الصالحين.
Fẹ́mi ọba ṣiṣẹ́ dáadáa, ikú ọ̀wà máa jẹ́ sinmi fún wọn.
من غم الدنيا.
Fádà kan yìí náà ni ẹ̀wọ̀ yẹn balógun tó ti lọ ń bẹ̀.
من غم.
Fádà kan yìí, ẹyọ kan yìí náà ni. Nígbà wọn ti ẹ̀kún tán, Ọlọ́run wo balógun Ìsàhákà pé o sì ní lò pẹ́.
لا إله إلا الله.
Ẹ̀bọ́n ti kún wígìgì, ó ní lò pẹ́. Aṣọ kan ń bọ̀ tèmi rẹ ní ó gbé fún télọ̀, àwa kọ́ la gbà.
الله.
Télọ̀ ni ó gbé wa, tọ́ba jólúbẹ̀rù Ọlọ́run. Àṣà tán. Ó fi tọrọ. Ẹ lọ, ẹ má lọ wò wọn. Dákun ọmọ ìyá mi tí máa bẹ ń wá sí lónìí. Bọ́ ọba láburú lọ́wọ́ lọ sọ́nù. Ó dìtàn. Àwọn tẹ́ ń wò tí wọ́n jòkó tí wọ́n wò wáyé, àwọn kéèké yìí, wọ́n dá kálukú wa màá wọ́n pé ẹ́ wá ìgbé ká dàǹkan lù ẹ́. Àwọn ọ̀dà ń bẹ láti kí àwọn ọlọ́. Àwọn eléyìí ibú ní ọ̀dà. Wọ́n rántí wọn náà nípa. Wá ìgbé ká bà nǹkan jẹ́ ní dáadáa. Eléyìí ibú ni àwọn ọ̀dà. Àwọn mọ̀lẹ́kà máa sọ fún jàmbá yìí. Ó ọlọmọsà kí ẹ̀dá jàmbá yìí. Tómi ojú, tómi ojú. Ó Ọlọ́run wà ní ẹ̀rí nǹkan. Ẹ̀yin mọ̀lẹ́kà, ẹ̀tún lékún kẹfún bó ti wà ní.
البر يبقى ولو قد مات صاحبه.
Ọmọ ìyá mi tí ń bá ń ṣe rere máa ṣe lọ, kọ́dà bí wọ́n ń bú ọ, máa wú ẹ̀yìn wò, Ọlọ́run ní ọ̀dà jùkọ́ tiẹ̀.
البر يبقى.
Ìyàwó inú ilé tí ń bá ń ṣe rere máa ṣe lọ, bí wọ́n bá ń bú ọ, máa wú ẹ̀yìn.
البر يبقى.
Ó di tọ́tọ̀ bá déwájú Ọlọ́run kò tí mọ tó ń ṣe.
البر يبقى ولو قد مات صاحبه.
A ní tá a bá sọ, tá a bá sọ lábẹ́ gé. Ẹnìkan kan ò gbọ́dọ̀ dìde ọ̀wù. Òun tó àwọn sì ń bọ̀ ẹni tó yẹ kí wọ́n dìde fún kálukú àjòkó báyìí. Òun wá, òun wò wọ́n ń bọ̀ tiẹ̀. Wọ́n lọ, ó tún náwó, sàlámù alaykum. Wọ́n ti ṣe mítìnì kalẹ̀. Dáhùn pé wọ́n bá tú mọ́sálásí. Nínú mítìnì náà wọ́n ti bẹ̀rẹ̀ mọ́sálásí. Ẹ̀yin jama, eléré ibú kan ní ó sì ṣáájú. Ẹ̀yin jama, ẹ̀já wọlé, ọba tó kún sí kámà, ọba ké fati ẹ̀ gbọ́dọ̀ sáánú. Wọ́n tún mọ́sálásí, wọ́n fọnù. Ìmáàmù òun ọmọ kan. Ó ké fati à. غير المغضوب عليهم ولا الضالين.
الله عليه وسلم.
Ah, bá a ti kọ́ yàn ibẹ̀ tí lè yọ̀ wá.
صلى الله عليه وسلم.
Ẹ wí ẹlẹ́ẹ̀kejì kó ju tàkọ́kọ́ lọ.
صلى الله عليه وسلم.
Ẹ wá wí ẹlẹ́ẹ̀kẹta bí ká nẹ́bí ọ̀dọ́.
صلى الله عليه وسلم.
Ọlọ́ni wà nẹ́bí.
صلى الله عليه وسلم.
Mọ́sálásí tó bá jẹ́ mọ́sálásí ọ̀tẹ̀, ò gbọ́dọ̀ kírun bẹ̀ wà nẹ́bí. Ibo ló ti máa kírun? La masjidun, la masjidun hussisa ala taqwa. Èyí tá a bá fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ nítorí tọ́lọ́n, òun ni ó ti máa lọ kírun. Òun lẹ́fẹ̀ẹ́ lómi tá a bá fọ́ mọ́sálásí àdúgbò yìí, ẹ dákun. Ní tí bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ẹja yanjú. Èyí tẹ́ lọ dálẹ̀ ẹ̀ nira wà bẹ́ẹ̀. Ní tẹ́ sì máa yọ àyè. Ní tí bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹja yanjú ẹ̀. Àwọn tó gbọ́n tọ́lọ́hún wípé ànábì yìí. Ẹ wá bàbá wa Ìsàhákà, kíní kan ní kíní kan, lágbájá ní kíní kan, kíní kan ló ṣe kíní kan. Ẹ sọnù, àríkọ́lọ́ wọn kẹ́ bàbá yín lálẹ́ kìyàmà. Kọ́lọ́ wọn kẹ́ bàbá yín. Kíní ọgbẹ́yìn kálukú? Táwọn tí ọgbẹ́yìn. Ah! Dáadáa tá a bá ṣe, yọmọ máa ṣẹ́kù.
البر يبقى ولو قد مات صاحبه.
Àbáwá Abdulrasaq Alomata bọ́lá wọn bá ṣe àfúnláńlá wá sí lójú kó tì mí. Yọ máa wò pé wá sí gan ní ti. Ìwọ́n tó bá wá rú bákan lọ́kàn rẹ tọ́, èmi nu, ìwọ nu, Ọlọ́run.
البر يبقى ولو قد مات صاحبه.
A máa lọ ní bàbá jìyàn tán, àjùgbálẹ̀. Bàbá bàbá ẹlẹ́kọ̀ọ́, wọ́n jù gbálẹ̀ fẹ́ni tí ó tún ló gbá.
البر يبقى ولو قد مات صاحبه.
Wa kọ́lé tán, bá a lò wọ́n tá a lò tán, á fi lélẹ̀ fáwọn tí ó lò lé.
البر يبقى ولو قد مات صاحبه.
Bàbá lọ́rọ̀ rẹ lẹ́nu àbọ̀rọ̀ bú, bàbá ṣe tán á pa gbogbo ẹtì, wọ́n máa sọ̀rọ̀ bú wa ta sọ, wọ́n máa ròyìn wa bú wa ta hù, wọ́n máa ròyìn wa ré wa ta hù, wọ́n máa ròyìn rí bú ta rìn, wọ́n máa ròyìn rí ìhìn rere ta rìn, àníyàn rẹ ta ní, wọ́n máa sọ lẹ́yìn wa bàbá sí mọ́.
كل يوم وهو في القبر.
Bọ́rọ̀ bá ṣẹlẹ̀, bàbá Balógun Ajíkòbí tí wọ́n bí bàbá wa Sùlẹ́ìmánà, ọlọ́pàá kẹ́ gbogbo wọn.
آمين.
Ẹ pé gbogbo yẹn mọ́mọ́sálásí wa tó bá ti sálámà alázàrì àwọn ọ̀bọ̀n ní gbogbo okùn tí yóò yanjú nǹkan nù. Wọn ò sì ní yanjú ẹ̀ ní yanjú pé èmi Balógun ìtẹ̀ ń bá sọ ní bàbá Balógun wọn Alájì ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí, ẹ sọ̀rọ̀. Wọ́n mọ gbogbo àwọn àgbàlagbà wọn ní bàbá Balógun, ẹ̀yin náà ẹ sọ sí ilẹ̀ àwọn ìpera mi bẹ́ẹ̀, ayé ló sọ mí bẹ́ẹ̀. Mo sì gbà á nígbà tí wọ́n mọ̀lẹ́ Balógun ajú mi àmì mi sọ ọmọ ọlá àlùmọ́ọ́gìrì làwọn tó bí àwa.
يتمنى المرء في الدنيا خلودا.
Gbogbo yẹn kí Aláàjì wa táyé. Bọ́ọ̀ bá jẹ́ tọ̀sán máa gbé wọn lọ, mo dúpẹ́ o. Bọ́ọ̀ bá jẹ́ lọ jẹ́ ta lẹ́nu sáré. Ọ̀kan bẹ nínú jẹ mẹ́tẹ̀ẹ̀ta tó jẹun, ọ̀jẹ̀ kan nù sáré.
فسيأتي قريبا أو بعيدا.
Ó lè jìnnà. Bẹ́ẹ̀ bá sọ ma gbé bàbá ẹlẹ́kọ̀ọ́ kùnrin sí àjìyàn.